Ìdùnnú ilé wa kò nìkan. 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 Ìrẹ́ làwa ń fẹ́. Ohun tí yóò fa ìlà ìlò lọ́dọ̀dẹ̀ wa ká máa lò. Dáríjì o. Ìfẹ́ lọ́lọ́run fi dáyé. Ìfẹ́ lọ́lọ́run fi sáàmì ọmọ ènìyàn. Tàfi nífẹ̀ẹ́ ara wa. Bí o bá sì fẹ́ láyé yìí o, báwo láyé á ti rí? Tẹ́sùrù bá wa ń padìjà tó ń bá ń wá lájà. Ilé wa kò nìkan ìrẹ́ làwa ń fẹ́.
Don't start. Mo sọ fún ẹ pé màá fún ẹ.
Now I'm happy.
Temi, you know I can do anything for you. Ṣó ti gbàgbé ni? Eh?
Sister mi, ẹ wo orúkọ mi tẹkọ sọ́wọ́ yìí, òun ló máa always múnú mi dùn tí bá ti ń rí yín.
Mo ṣàmọ̀ bí ṣe nífẹ̀ẹ́. Mo nífẹ̀ẹ́ bí ẹ̀yin ṣe nífẹ̀ẹ́ àwọn ni. Ah ah. Mo lè lọ extra mile fún ẹ. Come on. So èmi tí mo lè ṣe léyìí, so wá fi pé mi lè ṣe other things fún ẹ. Come on.
Very good. How are you?
Daddy.
Oh, mo ti ń gbọ́ gbogbo bẹ́ẹ̀ ṣe jọ ń bára yín sọ̀rọ̀. Gbogbo ìgbà nínú mi máa ń dùn tí mo bá ń rántí irú ẹ̀yin ọmọ tí Ọlọ́run fi ta mí lọ́rẹ. Èmi náà dẹ̀ máa ń fi yín proud níta. Ẹni tí inú ilé ò bá tó, màá ní come to my house. Kẹ́ wá wo ilé aláyọ̀. Kẹ́ wá wo àwọn ọmọ aláyọ̀ tí Ọlọ́run fi ta mí lọ́rẹ. Ọlọ́run sì ní gbà yín lọ́wọ́ mi. Inú mi máa ń dùn tí n bá rántí relationship tó wà láàárín èmi àtẹ̀yìn ọmọ mi. Ọlọ́run ò sì ní da ìbànújẹ́ sínú ayé wa náà. Èṣù ò ní yà wá o. Ìfẹ́ tó wáyè tó wà láàárín wa, èṣù ò ní gbà kúrò lọ́wọ́ wa.
Daddy, if I don't love my sister, who else would I love?
Mm-mm. And if I don't love my sister, who will?
Oh, if I don't love my children, who will?
Ìfẹ́ òótọ́ lọ́lọ́run fi sáré
So?
Daddy, àdúrà mi ní fọ́lọ́run ní pé kẹ́ dàgbà dàgbà kẹ́ pẹ́ fún wa ní agbára Ọlọ́run ẹ máa jọ́njẹ ọmọ títèmi àti tàbúrò mi.
wọn. Bó ṣe wá ń jẹ́ fẹ́ òótọ́ kó máa rí bẹ́ẹ̀ náà ni o. Ohun tá a mú ìfẹ́
Àmín, àmín,
Ẹ wo sister mi, daddy ò tiẹ̀ ní choice.
kúrò láàárín ọmọ ìlà méjì o.
Ẹ wo daddy, ẹ ní choice ju pé kẹ́ dàgbà, kẹ́ dògbó, kẹ́ lè jẹun wa pẹ́pẹ́pẹ́, kẹ́ tún jẹun ọmọ ọmọ wa gan.
Kó má ṣe dé lójijì o.
àmín, àmín, àmín. Ṣùgbọ́n kó dùn kó pọ̀ kó pẹ́, Ọlọ́run ọba ló ń fún yàn o. Àdúrà tá a máa máa gbà ní pé kẹ́ni ẹlẹ́ni kó má gbà ṣe mí ṣe lọ́jọ́ ẹ̀yẹ yín. Ẹni ẹlẹ́ni ò dẹ̀ ní ṣe bàbá fún yín níjọ́ tí iṣu yín bá jiná. Níta máa máa gbà ládùúrà nìyẹn. Ebi ń padà dìyàn. Ṣé oúnjẹ ti ready báyìí?
That reminds me. Ẹ kí ló mọ nǹkan tí àmọ̀kan ṣe kí wọ́n set table ṣẹ́gbẹ́ daddy.
Ó better.
Wọ́n á bá yìí set table.
A máa jọ lọ ní.
Okay. All right,
Yes, daddy.
but make it snappy.
Ẹ wo sister mi. Mi bá ní pé kẹ́ tún wọ ilé, bọ́ ilé máa transparent. Gbogbo nǹkan tẹ́ bá wọ̀ sí abẹ́ ló máa máa hùn.
So, o like nǹkan tí mo wọ̀ yìí, o prefer yẹ?
Mo prefer eléyìí o, but torí pé transparent ni mi ṣe prefer.
My fashion designer. Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
This is what I'm talking about.
Tèmi.
Ẹ wọlé.
Tèmítọ́pẹ́.
Sister mi, ẹ wọlé.
Báwo ló ṣe máa compare léyìí sí léyìí? Ó máa dàbí SU now.
Ọ̀ ilé ìlú gangan ló beautiful jù. Owó ló máa lè máa dàbí ẹ̀sìn. Ẹ wò tẹ́ bá wọ̀ tán kẹ́ wá gbé heel sí, kẹ́ wá darun yín lẹ̀ báyìí.
Sọ nǹkan tó fẹ́ kí n wọ̀ lọ́sọ̀dọ̀ boyfriend mi lẹ́yìn.
Ẹ wò àwọn kan pàápàá ọmọ ẹ̀yẹn máa wọ̀rẹ́ ẹ wọ̀ lọ sọ́dọ̀ boyfriend yẹn, nǹkan tó bá sọ kẹ́ wá fún mi ní feedback everything bó bá yẹ jẹ́.
Mo ti gbọ́ madam, anything for you, ibi tó wà wọ́n kò tì mí sí, ṣáà máa tì mí káàkiri.
Ó yẹ ẹ dìde kẹ́ wá wọ̀ sínsìn.
Ojú ọ̀run funfun nẹ́nẹ́ bó ṣe funfun tó dúdú wà níbẹ̀ o.
My darling, you know you're looking good.
Ọmọlẹ̀ ilé kan báyìí dàgbà kò kì í sí
Really?
Yeah, I like your dress.
yọnu.
Oh, thank you. Guess and to choose dress you for me.
Ìlọ lójú wa.
Ta ló fẹ́ jẹ́? Bóyá àbúrò ẹ̀.
Yes. Wọ́n ló ní kí n wọ̀ pé it's nice. Èmi tẹ̀ ọkàn feel funny about it pé bí a máa dress you.
And she asked me to wear it. And you like it?
No, no, no. Ó wà òkè inú ẹ̀ gan ò dàbí ẹ̀sìn rárá.
Mo ní ó tiẹ̀ nọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún ẹ, but mi ò mọ bó ṣe máa feel about it.
Come on, kí ni nǹkan náà?
Ṣé tí bá sọ, ṣé ò ní bínú?
Okay.
Mi ì fẹ́ kó feel offended about it.
I promise.
Mo nǹkan. Mo ti rí gbogbo qualification ẹ̀, mo mọ̀ pé ó kàwé. Why don't you get a job in that field? Why?
Darling, kò kí n ṣe fault mi at all láti má lè wáṣẹ́ mi ṣe, but I understand ìlú táwa yìí, things are not easy at all. Pé kí èèyàn má kàn jókòó ló jẹ́ kí n máa ṣiṣẹ́ ìyàwó tí mo ń ṣe, kò kí n ṣe nǹkan tó dùn mọ́ mi nù. You should understand.
I know, because even gan àbúrò mi ní láti parọ́ iṣẹ́ tó ń ṣe fún ni, kó gbọ́dọ̀ mọ̀ pé òun níṣẹ́ lápá, pé òun pawọ́ dání. So I want you to do something about it. Please do it for me. Ká dẹ̀ ní pé mi ò tí ì parọ́ fún dáàdì pé báńkì ló ti ń ṣiṣẹ́ ni. Mi bá ní kó tiẹ̀ bá ẹ wáṣẹ́ ní company wọn, but mi lè take everything back.
It's okay, darling. Don't worry, I'll think about it and I'll work towards it, okay?
Thank you. Ní máa dẹ̀ dùn. Yeah, because I'm proud of you.
Sister mi.
Ó tún lọ ni.
Yes.
Well, so what can I do for you?
Sister mi, wọ́n mi kì í gbé mọ́tò yín.
Mọ́tò mi, kí ló ṣe títẹ̀?
Ọ̀ kò sí nǹkan kan tó ṣe mọ́tò mi o, bọ̀ eléyìí ló wù mí kí n gbé ẹ̀ rí pé red náà ni mo wọ̀ ni.
So that I fi compliment aṣọ àbí?
Yes.
Lovely family.
Aláyọ̀ ni ẹ o.
Ọ̀ sister mi, torí pé lè dín mi, ẹ̀yin náà wo bí mo ti bá bọ́lẹ̀ nínú mọ́tò kọ́ rí mi pé yẹ mo wọ red, mo ti gbé mọ́tò red.
Ṣé mo ní choice? No, I don't have a choice. You know I can do anything for you.
Oh yes, thank you, sis. That's why I love you.
Ẹ ṣe ṣe.
Nǹkan tó ń dùn inú ọkùnrin bá inú jẹ́. Mo like wọn.
Ṣáà make sure kó repo sí.
I will do that.
Okay, ṣé fún ma gbé báàgì mi lọ àbí kí n gbé báàgì mi?
Oh, ẹ gbé báàgì yín, mi ò gbé báàgì yín o.
So, I'm allowed, àbí?
Yes.
Ah, especially pupa àbúrò yẹn.
Okay o. Yeah. Ó dẹ̀ mọ nǹkan. Ẹ má pink tẹ́ bá ń drive, ẹ jọ̀ọ́ máa.
You know I can't do that. Mi tó bẹ́ẹ̀.
All right then.
Ẹ̀yin náà ẹ má pẹ́ o.
Tí dream bá lè come true, kí nǹkan tiẹ̀ ṣe kí nìyẹn fún. But mo ń ro ni o.
Ìfẹ́ lọ́lọ́run fi dáyé, ìfẹ́ lọ́lọ́run fi sáré ọmọ ènìyàn.
Okay. Ajíṣe bí obìnrin.
Yes, love. Yes, ma.
Ajíṣe bí obìnrin, wá ṣí gate.
Tẹ́sù bá wa ń Tó ń bá ń wá lájà káyà tètè fúra ní o.
Open the gate.
Hello, Temitope. Níbo ló wà? Another one hour. That was what you said earlier. Ẹ jẹ́wọ́ fún mi, níbo ló wà? Traffic. Why tó yẹ pé tí o bá ń drive ní traffic máa mú ẹ? Okay, I'll wait for you. All right. Love you too.
Ara.
Daddy.
So ìtí lọ látàrọ orí ìdúró ìlú wa.
Mo ń dúró de Tèmi ni.
Ò ń dúró de Tèmi àbúrò ẹ̀. Ò ń lọ sí ọ̀dọ̀ boyfriend ẹ̀. Ó tún ń dúró de àbúrò ẹ̀ kẹjọ lọ. All right. Ká gbà pé ìwà àti boyfriend ẹ̀ wá ní nǹkan kan ṣe tó gbà wípé kẹwọnúlé, ṣé wàá ní kí Tèmi àbúrò ẹ̀ kó tẹ̀lé yín wọlé?
Oh, Daddy, ah, ẹ fi wálẹ̀.
Mo ti fi yín lẹ̀. No problem. Anyway, àwa wà nílé. Mo fẹ́ wo ohun tó ń ṣẹlẹ̀ ní backyard. All right.
Ẹ máa yọjú sí tó bá dé. All right, Daddy. Mo náà lọ sókè.
Bí o bá sì fẹ́ láyé yìí o, báwo láyé á ti rí?
Tẹ́sùrù bá wa ń padìjà tó bá ń wá lájà, káyà tètè fúra níyàn tó bá yẹ kù síbi kan. Ìdùnnú ilé wa kò nìkan. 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 Ìrẹ́ làwa ń fẹ́. Ohun tí yóò fa ìlà ìlú lọ́lọ́dẹ wa ká máa lò dáríjọ.
Ẹ ti wà too late. Oya, double up, that's my sister. Eh? Sister mi. Sister mi, what? Ẹ ajíṣẹ́ bí obìnrin. Ajíṣẹ́ bí obìnrin. Sister mi.
Ah, I was only joking with you.
But that joke is too expensive. Why would you do that to me?
Bínú, má bínú. Ah, oh, they take it so serious.
Ah, but you know, if anything should happen to you, it will really break my heart. Òwe má ṣe bẹ́ẹ̀ yẹn fún mi mọ́ o. It's too expensive o.
Mo ti gbọ́, I'm sorry. Ẹ jẹ́ ká padà.
Níbo? Ó yá, ó yá, ó yá. Kẹ́ tún wá lọ sọ eré yín kẹ́ sọ́dọ̀ òótọ́.
Ah, ọ̀rọ̀ yìí àbí mi.
Ẹ jẹ́ ká máa lọ. Ehun gangan ni. Please. It's okay. Ẹ má máa fi bẹ́ẹ̀ máa ṣe fún mi lọ́wọ́ mo ti gbọ́.
Mo ti ní kó má worry, wàá rí mi lálẹ́ yìí. Lẹ́yìn Ọlọ́run ọba, èmi tún ni asọ̀rọ̀ mátàsé tí bá ti sọ́bà bẹ́ẹ̀ ló ṣe máa rí. Yes, you'll see me soon. All right, love. Ah, Oríyọmí, kí n má parọ́ fún ẹ. Sórí owó tó fún mi ní èní, as in ó bọ́ sí the right time. Ṣé bí mo ṣe wà? I swear to the Lẹ́kì mo lọ ṣe lálẹ́. Ọmọ ilẹ̀ mo bá sọ̀rọ̀ mo ìwọlé yẹn, so ó ní máa bọ̀ Lẹ́kì kí wá gba night money.
Ọwọ́ ga ọ.
Anyway, guy, o ní láti máa dúpẹ́ náà. Ṣebí na the work wey we dey do. A ti mọ ta ṣe ń ṣe náà tẹ́nibọ̀dì bá ti gbọ́ pé tó bá kàn wọ́n náà, ó máa ṣe the same thing now.
Àmọ́ all the same yẹn wá ní pé ká má dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
It's okay, my brother.
And ó ti ń dull jù, like ilẹ̀ dry, òun rè ọ̀rẹ́ wa rè pẹ̀lú ọmọ èmi náà ń lọ bá babe mi sìn. Kí ló ṣẹlẹ̀? Ṣé ń bẹ́ pọ́nmọ́ ni àbí?
Àbí o, ìwọ ló gbowó náà, ìwọ ló tọ́jú orí omi, jẹ́ kó pọnmọ fún ẹ náà, tó gbọmọ wọlé.
Martini, the answer is no. I can't date you. Mo ní boyfriend tèmi, and besides, mi lè double date. It's not possible. One of them, I've got my own boyfriend.
Ó sọ́nà tẹ́lẹ̀, àmọ́ mo kàn tẹ̀lé òwe Yorùbá tó ní pé kò jẹ́ ń gbádùn lobìnrin jẹ́ ní ìhò. Babe, I love you.
No. It's still gonna be no. I'm sorry.
Babe,
Yes, Michael.
mo sọ fún Martini kó wá again, kó try again.
Ọ̀gbẹ́ni gbé yẹn lẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan? Ká tó sọ eléyìí onífẹ́ǹsì, ká tó sọ kí ló ṣẹlẹ̀ gangan, sọ fún mi. Ṣáà àwa náà ní ẹ̀ta ẹ fẹ́ ni sórí jẹ́ ń sọ fún ẹ, sórí tó máa bá girlfriend ẹ ṣe ó yàtọ̀ sí tọmọ ilé máa ṣe fún ẹ. Ẹni tó ẹ fẹ́ là ń sọ yìí náà, wàá máa gín lónìí bọ́ mọ ilé abẹ́ ṣe ògbéré wọ́n ló gbowó náà, kí máa dọ́là rẹ̀ náà.
Ẹ wò ó, ṣe ẹ fi ọ̀rọ̀ girlfriend or no girlfriend sílẹ̀. Ẹ̀yin lè ṣe gba ẹrù ẹ̀ ṣe gba tuntun, ó yẹ kẹ́ já tuntun ní báwo lẹ́yìn dọ̀là ara yín báyìí? Ó yẹ kẹ́ já tuntun kẹ́ mọ bóyá. Ẹ wò, ẹ má wọ̀rẹ́, ẹ jẹ́ kí n bá yín pọ̀ ọmọ kan sìn. Tẹ́ bá ti láìkọ́ ọmọ yẹn, kẹ́ pa mí.
Tó bá jẹ́ pé mi ni mo gbowó, gbogbo àdúgbò yìí wọ́n á gbà pé yàn gbowó. Ìṣòwò ọmọ ilẹ̀ mi yìí, wọ́n á ní wọ́n mi wọ́ ọmọ méjì tó wà pàbí tiẹ̀ báyìí títí sọmọ ni máa ṣe. Máa bínú. Ṣó máa bínú?
Mi ò ní bínú, máa bíra ni.
Tó wà lẹ́tà náà.
Ìwọ máa worry. Ẹ ò ní láti stress ara ẹ. Ẹ má ṣe wàhálà yín, guys. Mo ti ń pè ìyàwó mi rẹ̀.
Ó ga ọ, ìfẹ́ ìga gan-an.
Dòdòdò fẹ́ bèrè kan lọ́wọ́ ẹ. Sórí dòdò farabalẹ̀, ọ̀rọ̀ ẹni kọ́, ọ̀rọ̀ ẹni kọ́ lélẹ́yìí. Wọ́n ní máa pè ń gbà mí, ṣáà kò mọ̀ ní bọ̀bọ̀ yìí ni. Ṣé tí ọmọ jẹ jọlọ fún kí ọmọ jẹ white rice?
Well,
Ṣáàjì gbá nǹkan mi mú kẹ́ tó lọ.
Though he told me he has come to you once and twice, and you said the same thing. But má wò pé kó má give up. Oh yeah. Probably you will change your mind, eh?
Michael, gbogbo nǹkan tó náà sọ kalẹ̀ yìí àti tó náà kọ́kọ́ sọ, gbogbo ẹ̀ is equal to no. Mi ò lè ṣe é. I have my own boyfriend. Ẹ hold on, phone mi ring. You see, boyfriend mi náà ló ń pè. One minute.
Darling.
Hello, babe.
Òun ò pé kí ni reason tí mo ṣe ń rẹ́rìn.
Iṣẹ́ kan wà tí mo ti ń lé tẹ́lẹ̀ ni tí mo ti ń expect owó ẹ̀yẹn. Ọlọ́run dẹ̀ ti bá mi ṣe ń sìn, ó ti bọ́ sí.
Ah, congratulations.
Yeah, thank you, thank you, darling. Ọmọ nǹkan tí n fẹ́ kó ṣe fún mi. Mo fẹ́ kó ṣeré jáde pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi and everybody wọ́n ti ń pe girlfriend wọn, èyí tó ti wà pẹ̀lú tiẹ̀ ti wà pẹ̀lú tiẹ̀. So I want you to come. I need to see you today, please.
Yeah, that's no problem. But that's for maybe 1 hour. Is that okay?
Thank you, my darling. Ẹ ó possible kó má bà mí lé ẹ wàá bá mi ní icon bar tá a máa ń wà yẹn ibi tá a ti máa ń ṣeré.
Okay, so I'm gonna see you soon. They can freshen up.
All right, darling, thank you so much.
Okay, love you.
All right, love you, darling.
All right then, bye. Hello, guys, I have to go. Mo láti lọ bá boyfriend mi. Mo fẹ́ jáde.
Àmọ́ àti pàrọ̀ tá à ń sọ.
Martini, the answer is no. I like you as a friend. That's just it. I can't date you. I have my own boyfriend. Kò lè possible. Ṣó ti gbọ́? Mi ì dẹ̀ fẹ́ kó ti torí ilé ìpọ́n bá mi sọ̀rọ̀ mọ́ because I like you. You're a good friend. Eh? Mo dẹ̀ fẹ́ kó mọ síbẹ̀, okay? You're welcome to come here anytime, any day, but as a friend. Okay? Nothing more. I can't give you what you want. Má bínú. At least we're still friends.
Yeah, I know.
Uh-huh. Okay. So my pay to budget. Yeah?
Yeah.
All right. Nice day. Oh, you too. Yeah, take care. It's okay. Uh-uh. Be a man.
Yeah, I know.
All right. So I'll see you later.
Ara mi, what's wrong?
Kí ni tó fún mi mu yẹn? Ó dà kó gbòdì lára mi.
Ara mi. Ìyẹn ò mà kí n ṣọtí, you take Smirnoff.
Babe, you know I don't drink at all. Kí ni tó fún mi mu yẹn? At least I need 5% alcohol content nínú. Yes or no?
Okay, yes, but síbẹ̀síbẹ̀ náà kò kí ń ṣe nǹkan tó máa ń ṣàkíyàn bẹ́ẹ̀ yẹn náà, baby.
You know I don't drink. Nǹkan fẹ́ sọ pé no nítorí àwọn ọ̀rẹ́ ẹ̀ kó má wọ̀ pé, ah, who is this babe? Nítorí mo ṣe mú ọ.
Okay, good. Ṣé wàá kọ́ relax there? Tó bá ti ṣe díẹ̀ kó gbé mọ́tò ẹ̀ kó máa lọlé, and tó bá dẹ̀ nílé drive, bóyá kí n lọ drop ẹ̀, wọ́n wá gbé mọ́tò ẹ̀ later.
Ah, you want me to go home?
Oh.
Why can't I sleep over? Why?
Do you want to sleep here?
No, I want to stay with you.
It's fine, but ṣé daddy ò ní sọ̀rọ̀?
Daddy, I'm not a kid. Besides, I'm the firstborn. I can do whatever I want. Àmọ́ o, mo ní láti ṣe nǹkan tó important.
What's that?
Jẹ́ kí n rántí láti pè Tèmítọ́pẹ́ because tó bá rí mi kò ní sùn o.
All right, darling. Yeah, come and relax.
Kò ní ṣe tí máa sùn tó máa yọ jáde o.
Ṣáà tí ẹ ṣe dọ́gbọ́n gbàgbé sùn náà. Okay, don't worry. Màá wà pẹ̀lú ẹ. That's my baby.
Love you.
Love you too, baby.
Ọ̀gá, àlejò ńlá mà ni mo máa gbà báyìí. Kí ni kí wàá fi ṣẹ́ lálejò?
Anything tó bá ti fún mi, òun ni màá jẹ.
Má worry.
Wo, ó ń yà mí lẹ́nu, ó yẹ kó ti máa wọ jẹ̀lì bábà sí kó fi máa borí ẹ̀.
Jẹ̀lì bàbá, kí ni mí nìyẹn?
Ọgbọ́n bàtà wà ní school. You hardly go out, ò ń jáde, ò ń ṣe anything. Ah ah, nísìn ìjáàbù ló yẹ kó máa wọ̀.
Oh, serious. Ìyẹn ló wá ń pè mí ní jẹ̀lì bàbá. Oh, serious.
Anyway, why I came here, ọ̀rẹ́ wa Tọ́lání, boyfriend ẹ̀, ó ń ṣe birthday on the 26th.
On the 26th of which month?
This month.
Oh, really?
Yes. Ó gbọ́dọ̀ turn up o, ó gbọ́dọ̀ turn up.
Mo máa máa ro.
Wàá máa rò àbí wàá wá?
Ó dà, máa try.
It's a promise o, you have to come o. It's a promise.
Ti gbọ́.
Thank you, sweetie.
Ìyá jẹ́ báyìí lọ prepare nǹkan tó fẹ́ jẹ.
You want to roll anything tó bá fún mi? Anything, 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 please. Ah, o kàn fresh pa sínú ilé ni.
Ó kúrò ń bẹ́ẹ̀.
Tí bá ní kò sú èmi, irọ́ mo pa ọ́. Ó ti ń sú èmi o.
Àbí oníkà kan máa náà fojoojúmọ́ àfojoojúmọ́ ṣe night and ṣe night àtẹ̀rí result ẹ̀.
Ah, but you know person wey dey pity pass. Na only you ma dey pity pass, I swear. Eh? Person wey no dey do night before, tó bá rí bóyá ṣe night, ó ṣe night bẹ́ẹ̀ ni pé ọ̀la ò ní dé mọ́ ni.
Ó àánú ara tèmi ló ṣe mí jàre.
Ṣé mo wá ní choice ni? Àbí ṣiṣẹ́ ṣiṣẹ́ jàre iṣẹ́. Àdúrà tí ẹ̀kọ́ mọ̀ wọn gbà ní kọ́lọ́ máa ṣèyàn ló ní iṣẹ́. It don happen, it don happen be that. Ẹ máa fèsì ẹ náà ni.
Àmì ká ṣáà dúró lórí hope pé á dà bó ṣe sọ, àbí?
Of course, of course.
Kò sí wàhálà, ní choice. Àmọ́ ibi tẹ́ máa fi style máa nù ní passion báyìí, so n bẹ́ sáré lọ sí noodles.
Ẹ Shexy, abeg, no do your own alone. Ṣé ti gbogbo ẹbí ń pè mí náà?
Mo ti gbọ́. Màá ṣe pọ̀pọ̀, ṣé mi jẹ́ kúkú ní àná? Ṣé wọ́n jẹ?
Indomie mi jẹ́ mi jẹ́ mi jẹ́ mi jẹ́ mi jẹ́ Indomie ṣáà ni. Ó ṣe pé noodles all the time, kí ló dé? Àárọ̀ noodles, ọ̀sán noodles, alẹ́ noodles, gbogbo ẹ̀ noodles, kí ló dé? Mo lè kẹ́yìn ìgbà tá a ti jẹ noodles lọ́sẹ̀ yìí.
Alọ́ba. Alọ́ba. Ah, ní choice, nǹkan tó wà available lẹ́ǹsìn for now ni. At the time wey the money dey, we dey spend am now. Gbàgbé àwọn kan wà tí wọ́n rí noodles yẹn jẹ o. Fún láti já rẹ̀.
Guy, you know wetin happen? Ibi tí dẹ̀ dé, ibi tá a dé, ó náà kí n máa lọ tẹrù mi. Ah, I can't cope. 'Cause ìgbà wo mo ti lọ sí club gbẹ̀yìn?
Ó máa ta gòdẹ.
Yeah.
Why relax now? A ṣe máa gbọ́ pẹ́ now. Ṣé bó ní client tó ń bá sọ̀rọ̀ already, ó máa sanwó, má ti ta gòdẹ.
Báwo ló yẹ ṣọ́ọ̀pù máa sanwó? Ìgbà wo ti gbówó gbẹ̀yìn?
Alọ́ba, you no dey take things easy o. Alọ́ba, kò ń ṣe gbogbo àná làwọn máa lọ pop ní club o.
Mo rà á fún pé tí bá broke tẹ́nu mi bá gbẹ náà ni mo ṣe múra.
Ìrẹ́ làwa ń fẹ́ ohun tí yóò fa ìlà ìlò lọ́dọ̀dẹ̀ wa ká máa.
Sir, mo ní kí n fún yín ní update nípa Eminent kan. Wọ́n máa ti withdraw agreement.
Because of what?
I don't even know. They did it without any reason.
Oh. Without no reason? PA.
Sir?
Ah, kí ni Eminent ṣe ń láti withdraw agreement? I don't know. Oh, something is wrong somewhere. Okay, PA, you know what? Malo for now. Máa pè é padà very soon. Just give me like 2, 3 hours.
Okay, no problem, sir.
I'll call you back.
Yeah, sir.
Ó gbọ́n tí PA sọ́nsìn.
Mo kúkú gbọ́, but I don't understand. Inú kan mo ti máa ń bá yìí kọ proposal. Eléyìí èmi ni mo kọ fún ara mi. Mo dẹ̀ mọ̀ ká what ẹ̀. I don't know what happened.
I am not feeling fine. Mi ò wá okay pẹ̀lú situation yìí.
No.
This present situation is, I mean, ṣé o feel pé spiritual attack lélẹ́yìí?
Daddy, ẹ má ronú bẹ́ẹ̀ yẹn. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, ó fẹ́ wá ni, ó dẹ̀ máa fẹ́ lọ. Ṣe gbọ́.
Ohun tá a mú ìfẹ́ kúrò láàmì ọmọ ìyá méjì o kó má ṣe
Ẹ wo, ẹ má yẹ kí tèmi tó kọ bá yí báyìí o.
Mo fura sáwọn kankan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí sà.
dé lójijì.
Mo rí pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ojú yín máa ń kọ́rẹ́ lọ́wọ́. Tí mo bá dẹ̀ tún wá kí yín lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, bàbá, ẹ ṣe máa ń dá mi lóhùn tẹ̀ nítọ̀yàyà bíi ti tẹ́lẹ̀, kò wọ́ ẹ̀ dá mi lóhùn bíi ti tẹ́lẹ̀ mọ́ sà. Mo wá wò pé kí ló ń ṣẹlẹ̀, bàbá.
Nureni, observation ẹ all right lẹ́gbẹ̀ẹ́ kan, but lẹ́gbẹ̀ẹ́ kejì kò fi bẹ́ẹ̀ lọ títí. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé lóòótọ́ ni pé inú mi ò dùn lẹ́nu bíi ijọ́ mẹ́ta yìí. Àmọ́ wípé o kí mi, mi ò dáhùn, kì í ṣe pé wọ́n ló ṣẹ̀ mí o. Ò ṣẹ̀ mí. Ní tí mo fi sọ pé o right lẹ́gbẹ̀ẹ́ kan, o right lẹ́gbẹ̀ẹ́ kan nìyẹn. Ìwọ náà ti wà nílé iṣẹ́ yìí ó tó jọ́ mẹ́ta. O mọ bí gbogbo iléeṣẹ́ wa ṣe máa ń dùn yàn gbà tẹ́lẹ̀. Pàtìgbà tí mo ti jókòó sọ́fíìsì látàárọ̀, kọ́sítọ́mà wo lórí tó gbé business wa, àbẹ́nìkan wo lórí tó gbowó wa? Very very unlike before, tí gbogbo ẹ ti máa dùn yàn gbà lóríṣiríṣi, láti ẹ̀ tún máa lé kọ́sítọ́mà sí pé àfẹ́ wọn mọ́ wọn ti pọ̀ jù. Ẹnìkan ò béèrè kí là ń ta láti bí oṣù kan sí bí oṣù bíi 2 ńlẹ̀ yìí. Ṣé ìyẹn náà tó rònú àbí kò tó báyàn nú jẹ́?
So gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Mi ò dẹ̀ mọ ohun tó ń tí èèyàn lè ṣe àbí bí ilé eléyìí tí wà kò yé mi.
Ọ̀rọ̀ yín ò wá ní dojúrú bàbá. Èyí tó ti dá nínú ọ̀rọ̀ yín kò ní dìbànújẹ́. Àmọ́ tẹ́ ẹ̀ bá ní wò pé bóyá ọmọ ìlú òkèlè mi sà, tọ́rọ̀ bá rí báyìí, ó lọ́gbọ́n kan táwọn èèyàn máa ń dá sí. Èmi ò bá ní bóyá kẹ́ ẹ fi ó kan kún èjì, kẹ́ ẹ dọ́gbọ́n sí i, kẹ́ ẹ yí bákan bákan sẹ́gbẹ̀ẹ́ kan sà. Ẹ sà, èmi wò pé bóyá kẹ́ ẹ tẹ́ nídìí ni sà. Ṣé mọ̀ ẹni tó ti lówó tí ò lówó mọ́, àgbà nínú àdánwò ni kọ́lọ́ mọ́ jẹ́ kó bá ẹ̀yìn. Tọ́rọ̀ bá fi máa wá dà bẹ́ẹ̀ bàbá, ẹ jẹ́ àdọ́gbọ́n sí, ẹ dọ́gbọ́n sí o, ẹ tẹ́ ń di bàbá.
Nure ní ọmọ ìlú òkè. Ó yé ẹ dáadáa ọmọ tó ń wí. Ọ̀rọ̀ ló délẹ̀ yìí. Ara ń tà ń wí ni. Wọ́n ní kọ́lọ́run má jẹ́ àjọ ń jẹ ọ̀tá wa. Ọ̀rẹ́ ló kọ́ ní ògbómi kaná yìí. Ìgbà wo ni èrò burúkú ò ṣe wá ní sọ síyàn lọ́kàn? Ìgbà wo la ní rorò kúrò? Àgbà ọ̀rọ̀ ni ó. Èèyàn ti lówó rí kò ní mọ́. Olórí àdánwò ni. Náà bá má jò ṣẹlẹ̀ sí wa o. Síbẹ̀síbẹ̀ orúkọ rẹ̀ ó máa sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ ṣé ká wá gbà abẹ́lé ìṣèwárí báyìí náà ni. Ìgbà wo la wà ní ṣe?
Ẹni ìtàn, ṣé ò tí múra ni?
Yes. Múra pé kí ni?
Irú ìbéèrè wo nìyẹn? We've tried your number several, it wasn't reachable, and that's why we're here. Wọ́n á béèrè pé múra lọ síbo. Má sọ fún mi pé o ti gbàgbé pé ní birthday boyfriend mi.
Oh.
Today is 26th.
Oh my God. Oh, ìyẹn. Uh-uh. But you should know I just made the empty promise. Nígbà tí mo rí pé ara ẹ kò tọrọ.
Meaning?
Oh, meaning that I'm not going. You should know I don't go out. I don't go out. Mi ò lọ.
Are you kidding me?
Oh my God. Pẹ̀lúmi, I just wasted my time coming here. Please, can we leave here? Jẹ́ ká lọ.
Oh, pẹ̀lú mi ìwọ náà sọ ẹ jẹ́ kúkú jẹun kẹ try kẹ jẹun kẹ tó lọ sọ́dọ̀ boyfriend yín. Ẹ lè má ro oúnjẹ jẹ́ ń bẹ̀ o. Kéèkì nìkan ló máa fún yín pẹ̀lú ọtí.
Ẹ̀yin guys, tí n bá sọ fún yín pé ó yé mi mọ́, irọ́ ni mo pa ọ́. Ọlọ́run. Especially night tí mo ń ṣe yìí, ẹ mọ̀ pé mi ò wá used to it. Mo ṣe máa wá ṣe night tí mi tiẹ̀ ní mọ nǹkan tí mo fẹ́ tẹ̀ mọ́nú laptop. Kíní yìí ti ń worst sí lójoojúmọ́. Báwo la àwọn tá ti ń gbowó tẹ́lẹ̀, àwọn tó ti ń ka dọ́là, tó ti ń ka pounds.
Ọ̀rẹ́, ṣe fẹ́ gbọ́ sọ̀rọ̀, kò ń ṣèwọ nìkan ló sú. Bó ṣe sú ẹ ló sú mi, and I'm sure ó jọ sú gbogbo wa. Mo ń wò bóyá ká sinmi because áwùdà bá yóò ṣe yahoo lásán mọ́.
Yes, òótọ́ ló sọ. Yahoo plus ló wà ń tà sí. Yes, Yahoo plus ló wà ń tà sí. Ìwà má jẹ́ àpá fúnra wa. Yahoo tí wàá gan ti ń di yahoo minus. Yahoo minus ni wá.
Ọ̀rẹ́, ṣe fẹ́ gbọ́ tọrọ, kò ń ṣe pé yahoo àti minus, ó ti minus náà pátápátá. Ẹ rí mi tí mo kàn gbọ́wọ́ sí system tọ́ mi wò tí mo lè tẹ̀ nǹkan kan. Mága tí mo bá chat bí ṣe fún ní first format báyìí, ó ní kí n dá padà. Ó ní nínú week kan tí oṣù tá a wà nú ẹ̀ báwọn tó ti fún ní same format tó ti tó 10. In fact, the next format tí mo fẹ́ fún, ó sọ, ó dẹ̀ jà náà torí nǹkan tí fẹ́ fún náà nìyẹn. Bí ó tó gbẹnu lé mi, bó sọ fún mi pé ìmí yẹn nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. Ṣé wàá sọ fún mi? Ṣé báyìí fẹ́ continue ẹ̀ lélẹ̀?
Ọmọ, kò yé mi mọ́. Ó dà ní pé most of àwọn èèyàn gan téèyàn ń try láti gbowó lọ́wọ́ yìí, àwọn èèyàn ti hit wọn gan. So ọ̀rọ̀ ṣe wà yìí ó ti kárí. Wọ́n ṣe rọrọ̀ yahoo plus ọ̀nà yahoo plus tẹ́ mẹ́nu lẹ́yìn. Ẹ mọ̀ pé anything tó bá ti lè jọ gẹ̀dẹ̀ lóyún, mi ò kí n fẹ́ jẹ́. Èmi ò believe pa need ẹ o because ó wà risky. Tá bá lọ ń try irú nǹkan bẹ́ẹ̀ ní sí táwa náà lọ nẹsẹ̀ síta, tá bá lọ ní ká lọ mọ́gbà ká lọ má wò wá ńkọ́, bó la ti fẹ́ rí?
Kí ló ń jẹ́ pé ó wà risky? No, tell me, kí ni nǹkan kan tó lè point sí nílé ayé tí kò wà risky? Oúnjẹ tá à ń jẹ ó wà risky, omi tá à ń mu ó wà risky, everything we do in this life ló wà risky.
Guy, tá bá ní ká jókòó ti eléyìí tá à ń ṣe tá à ń tẹ́ system òṣì kiri, a lè make ẹ̀.
Try láti understand, tá bá tiẹ̀ máa face nǹkan kan tó wà risky, kò kí ń sọ̀rọ̀ ọdún nǹkan bẹ́ẹ̀ yẹn.
Wọ́n ọ̀rẹ́.
Tó bá lọ affect future wa ńkọ́?
Ọ̀gbẹ́ni, fi future lẹ̀, jẹ́ ká kánjú mọ́ present àwa nú ẹ̀ yìí. Tó bá di future, future máa yanjú ara ẹ̀ mẹ́rin. A lè máa fi future, a lè máa fún ọ̀la wa ká máa fi tàfàlà náà. Jẹ́ ká ṣe nǹkan tá a máa ṣe.
Tó ń tọrọ lọ fẹ́ bìnrin kankan lọ́wọ́ Oríyọmí. Ṣé o like X6 àbí o like C350 Mercedes Benz O15? O like ẹ lórí? Ṣé o ráwọn lékè ní orí oṣù pọ́ǹpì ni? O ráwọn jíde ni ẹ à ní mọ́tà ní kankan wá ń pẹ̀lú àwọn ìyàwó à sí lọ́dún náà gan yahoo minus ni wá bàbá mi sọ fún mi.
Wo, ah, ó sún èmi jàre.
Nǹkan tí máa ṣe ń gbádùn ẹ̀ lélẹ̀, nǹkan tí máa ṣe ń like ẹ̀ rèé, tí bá jùlẹ̀ bá ó máa wọ̀ ni.
Àbí?
But problem wa ta ni ta nínú ilé èèyàn kan báyìí ni Ọlọ́run alẹ́ gbàkóso.
Àmì, àmì.
Oríyọmí ni.
Ṣé pé ká plus ìyàwó wa?
Yes, kó lè dáa fún wa nínú àwọn kò sí nǹkan tó bàjẹ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ọlọ́run kò lè bínú sí pé a ṣe pé kó lè dáa fúnra wa. Ọlọ́run ti dá wa yẹn pọ̀ láyé èèyàn mìíràn lọ́nà fún wa gbàdúrà ẹ̀.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ìdùnnú ilé wa kò nìkan. Ìdùnnú ilé wa kò nìkan. Ìdùnnú ilé wa kò nìkan.
Okay, eléyìí ńkọ́?
Ìdùnnú ilé wa kò nìkan.
Ṣé wọn kò dé lẹ́ẹ̀kẹta tí màá fi wá? What about this one?
Ìrẹ́ làwa ń fẹ́.
Mo like ilé.
Ohun tí yóò fa ìlà ìlò lọ́dọ̀dẹ̀ wa ká máa rò.
Lẹ́ẹ̀kan.
Mi ò really like bóyá jẹ́ black. Màá prefer tó bá jẹ́ bóyá bí like pink.
Tell me, you have to choose one. Just choose one, please. What's your name? I'm so tired. Okay. So eléyìí nìkan ṣe, yeah?
No, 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 mi ò fẹ́ lè. Sister mi, mo tún like ilé náà.
Tèmi, mélòó ló fẹ́? O ti choose méjì now. So eléyìí àti yẹ, and that's it.
This is beautiful. Sister mi, ẹ wo.
And this is not fair.
Oh, mo fẹ́ lè náà.
Ìkẹta leléyìí, and this one is expensive.
But it's not that expensive now. Nǹkan tẹ́lẹ̀ afford ni.
Okay, I've heard you. Abẹ́ ọ̀dẹ̀, bó ṣe lè jẹ́ kí n sùn díẹ̀. Oògùn tí mo lò yẹn, ó ń worry mi, ó ń jẹ́ kí n máa feel drowsy tí n bá jí.
Ah, this is the best out of all. As in, ẹ wo bó ṣe fine.
Ẹlẹ́kẹrin.
Oh,
And this is expensive, Temi.
oh, no, sister mi, you have to buy it for me.
Okay, I've heard you, madam. Èmi order nǹkan ẹyọ kan, ìwọ order mẹ́rin. Anything for you. But surely, excuse me, let me just relax. Let me relax my brain. Oògùn yẹn ń worry me. Inú card mi ò sí níbí báyìí.
Ṣe rí pé
Yeah, oògùn yẹn.
ẹ̀sùn.
Okay.
Ẹ kẹ́ mi lọ fún yẹn lọ popsi.
Okay. Sọ fún wọn pé màá yọjú sí wọn tí n bá jí.
Okay.
All right then.
Ẹ take care.
All right, sure. Máa ń kọ́lẹ̀kùn dé.
Sister mi. Sister mi, wake up. Sister mi, ẹ dìde wò, mo ti rí àwọn aṣọ mi o. Tẹ bá rí àwọn aṣọ tó ṣẹ̀ṣẹ̀ upload. Sister mi. Yeah. Yeah. Sister mi. Ah! Sister mi. Sister mi. Sister mi, ẹ má ṣe báyìí fún mi. Sister mi, don't do this to me. Kò sí daddy ní èmi nìkan mo wà nílé. Sister mi, please. Àmọ̀kẹ́! Kú. Mi ò mọ̀ nǹkan tó ṣe sister mi o. Sister mi o. Bá mi wò wọ́n, bá mi wò wọ́n, bá mi wò wọ́n.
Wọ́n ti kú, wọ́n ti kú o.
Sister mi, you can't do this to me. Sister mi, ẹ lè fi mí sílẹ̀. Sister mi, why tẹ ṣe máa kú? Ẹ sọ fún mi, why tẹ ṣe máa kú? No, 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 this is not possible. Sister mi, no. Sister mi, you told me that you love me. You told me that you always be there for me. Not just an I go ahead and bá mi ọ̀dà tó. Sister mi, you can't do this to me. Ẹ lè fi mí nìkan lè sílẹ̀ ayé, sister mi, please. Sister mi, please. Oh, oh. Ó sọ fún mi lẹ́ẹ̀kan, wọ́n láwọn builders pé àwọn fẹ́ sùn. So sister mi, you know what you wanted to do. That's why you asked me to go out. Sister mi, no, no.
Can somebody please wake me up? I am sleeping, mo ń sùn. Ó dà pé mo ń sùn, ṣebí mo ń lálàá ni. Mo ń lálàá, mo ń lálàá wípé àrà ó kú. And mo dẹ̀ believe pé kò lè kú, àbí? She can't just die like that. For what? Ara ò gbọ́dọ̀ gbé mọ́nú alára.
Ara mi ò lè kú, kò possible. Kò possible, àbí ẹ jọ̀ọ́, ẹ jí mi, ẹ jí mi.
Tèmítọ́pẹ́, báwo ló ṣe ṣẹlẹ̀ gan-an? Báwo ló ṣe ṣẹlẹ̀?
I don't even know. Mi ò mọ̀. Mo ní pé kí lọ jí àǹtí mi, àǹtí mi ò dé dìde. Wọ́n ò lè gbé apá wọn, she couldn't even talk. Wọ́n ò lè bá mi sọ̀rọ̀. Ah, my sister.
Kò jí mọ́. Ó possible kéèyàn kàn sùn kó dẹ̀ má jí mọ́, ká dẹ̀ sọ pé ó kú. Àbí kàn lọ check ẹ̀, àbí ó lo sleeping drug. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi. And that is the more reason mo ṣe sọ pé a gbọ́dọ̀ tí ì sìn. Ó possible kọ́ ọmọ mi lògùn oorun. Ara ò gbọ́dọ̀ kú. No promise tó fún mi kọ́ nìyẹn, kò lóun máa kú síwájú mi, kò lóun máa kú. Ẹ jọ̀ọ́, ẹ kàn ń wò mí, ẹ ń wò mí. Ah, oh, orí ara kú, ara gbé tí wọ́n nu alára báyìí. Ọlọ́run, ó kọjá òye ẹ̀dá, ó kọjá òye ẹ̀dá, òye ẹ o, ìwọ ló yé Ọlọ́run, ó yé ẹ. Ah.
Oríyọmí, sórí gbogbo èyí tó ń kájọ tó ń kájọ yìí kò lè pè ẹ́.
Fine. Gbogbo wa la mọ̀ pé ikú àrà kò dá ẹ lágara. Kò sẹ́ni tí ò dùn dára náà tí wọ́n náà dẹ̀ mọ̀. But all the same, life must go on.
Oríyọmí, fáàtì ló sọ. Yeah, ó tọ̀rọ̀ ló sọ. Kò láti tó kan bí oṣù 2 tó ti ronú nígbà ẹ̀sìn. Bó dẹ̀ ṣe ń ronú kò lè help ẹ̀. Ó ní láti di àrọ̀. Ẹ get it sí, cause tó bá ní kó ronú láti sí dọ̀là, nǹkan mélòó máa dá sí ẹ lára. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Ó dẹ̀ mọ̀ nǹkan tó ń sọ.
Òun ló ti bá ẹ sọ yẹn. You are a man, so you need to act up like one. Hmm? Èmi àti Alọ́ba àti ẹni pé ká kọ stroll out, ó mọ akọ̀tí wà ní látàárọ̀ àṣẹ ní tẹ̀lé àṣẹ kò ká kọ tẹ̀ lọ bó jẹ́ kó kàbí méjì. Àdẹ̀mú kẹta bá sọ fún ẹ, wà ní tẹ̀lé wa lọ náà ni.
Oríyọmí, a fẹ́ jáde lọ sí afẹ́ lọ mú kọ́ká wá òkè. Ó lè fẹ́ ká jọ lọ. Bóyá tó bá ń gbọ́ orin, tó dẹ̀ mú nǹkan, a máa clear ìrònú ẹ̀ kó lára ẹ̀. Àbí kí ló fi?
Tẹ́ bá mọ̀ pé ibi tẹ́ ń lọ ẹ fẹ́ late, ẹ tètè máa lọ.
Ṣé mi sọ fún ẹ? Pé ká ti dára. Ah, ibo ni mo bọ́ slippers sí? Ọ̀gbẹ́ni ṣe tún níbí. Àwọn bọ́ slippers.
Ìdùnnú ilé wa kò nìkan. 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 Ìrẹ́ làwa ń fẹ́. Ohun tí yóò fa ìlà ìlò lọ́dọ̀dẹ̀ wa ká máa lò. Dáríjì o. Ìfẹ́ lọ́lọ́run fi dáyé. Ìfẹ́ lọ́lọ́run fi sáàmì ọmọ ènìyàn. Sáfẹ́ nífẹ̀ẹ́ ara wa bí ó bá sì fẹ́ láyé.
Ta nìyẹn?
Èmi ni mà.
Báwo la yá ti rí?
Àmọ̀kẹ́. Bẹ́ẹ̀ ni mà, èmi ni mà.
Tẹ́sù bá wa ń parí ìjà tó ń bá ń wá lájà.
Wọlé.
Káyà tètè fúra ní o, tó ráyè kù síbi kan.
Ẹ kú jókòó mà. Mo ní kí n sọ fún yín pé oúnjẹ yín ti ready.
Ìdùnnú ilé wa kò nìkan.
Oh, mi ò ní appetite.
Ilé wa kò nìkan.
Mi ò jẹun.
Ìdùnnú ilé wa kò nìkan.
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn mà. Torí tí mo yẹ wà ní kíchìn látàárọ̀ tí mo ṣe wàhálà.
Ilé wa kò nìkan. Ìrẹ́ làwa ń fẹ́.
Ẹ jọ̀ọ́ mà, ẹ wá lọ jẹun.
Ohun tí yóò fa ìlà
Ẹ jọ̀ọ́.
Bọ́tà kúrò nínú yàrá mi jàre.
ká máa rò dáríjì o.
Ah!
Ojú ọ̀run funfun nẹ́nẹ́, bó ṣe funfun gẹ́ dúdú wà níbẹ̀ o.
Idiot. Jẹ́ kí n lọ pariwo ṣá. Ah.
Bọ́mọ lè ilé kan bá ìdàgbà òkì sí ọ̀nù.
Sister mi. Sister mi, I miss you.
Wọ́n bá wa dàgbà tán o, á di ìlà ìlò ojú wa ṣe fẹ́ ń bí fẹ́ bó ti rí.
I'm missing you so much. How I wish you were here. You are here with me to even talk to me.
Ìdùnnú ilé wa kò nìkan. Ilé wa kò nìkan. Ìdùnnú ilé wa kò nìkan. Ìdùnnú ilé wa kò nìkan. Ìrẹ́ làwa ń fẹ́. Ohun tí yóò fa ìlà ìlò lọ́dẹ̀dẹ̀ wa ká máa lò. Dáríjì o. Ṣẹ̀mí kí n bí ẹ lóògùn ọ̀rẹ́. Bí ilé bá kan lẹ́bàá ò bá fẹ́ ní níbẹ̀ àkì í jábẹ́rẹ́.
Orí tẹni ọlá ohun tó fi ṣọyọ yìí pọ̀.
Báwo la ṣe fẹ́ mọ̀?
Ó ní uncle up sílé bẹ́ẹ̀ jìnnà. I wanna marry you. Orí tẹni ọlá, let me talk to you. Orí tẹni ọlá, let me marry you. Uncle up sílé bẹ́ẹ̀ jìnnà.
Ẹ ajíṣe bí obìnrin.
Ohun tó fi ṣaya ipò.
Ajíṣe bí obìnrin.
Ma.
Wá, á ń bíbẹ̀.
Sorry, ma.
Ẹ ajíṣe bí obìnrin.
Yes, ma.
Jọ̀ọ́, ṣó bá mi rí àǹtí mi àrà?
Àrà tó ń dá bá àǹtí àrà tó ti kú, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ bá àǹtí àrà láti jẹun? Kí ló ń ṣe yín náà?
Àwọn bọ́ tá ń sìn, ṣé o ò rí wọn?
Wọ́n kọjá lọ sí gbogbo àṣìgé ọlọ́mọ jẹ́ kí mi ṣí gate fún wọn. Kí ló ń ṣẹlẹ̀ gangan?
O ṣọ́ pé o ṣí gate fún wọn.
Kẹ́mi lè ṣí gate fún kú ẹjọ́ o. Àbó tó bá yẹ pé ó nídìí kí n gbé bọ́ọ̀mù ẹ̀jẹ̀ ń lọ gbé o.
Ah, ìwọ ò mọ̀ jù bọ́n lọ. O ò mọ̀ jù bọ́n lọ. Wo kúṣì, má lọ, má lọ, má lọ, má lọ, má lọ.
All right. Make up lọ́wọ́ lẹ́pẹ̀ mi.
Hey guys, kí ló ń ṣẹlẹ̀ náà? Ìgbà wo la ń lọ sí ìkómọtọ̀ ibo? Èmi ti ready lẹ́nà tí mo dẹ̀ ṣe ń wò yín ọ̀rá pé ẹ ti ready. Because mo lè lọ gbàgbé sùn o.
Ọ̀gbẹ́ni, kí ló tí party ń gbá lára ẹ̀ tó tó ìgànnà? Báwo la ṣe máa ẹ̀ṣẹ́ mi ká káwa big boy báyìí ká lọ sí party ńlẹ̀ rú, ká lọ máa tẹ́lẹ̀ party? Sórí as a big boy tá a jẹ́. Sórí yẹ ká chill, ká lọ bí i 4, 5 tẹ́ pé àwọn èèyàn máa ti jókòó. Tá bá débi wọn á lè notice arrival wa náà.
Tá a bá fẹ́ lọ, ẹ jẹ́ ká tètè lọ jàre. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé ó rẹ̀ èmi tẹ́lẹ̀, mo dẹ̀ ti lògùn mi. Tí mo bá wọnú ilé, tí mo bá gbàgbé sùn, mo sùn lọ nìyẹn, mi ní lọ́mọ o. Because mi fẹ́ lọ tẹ́lẹ̀, yín lẹ sọ pé dandan mo gbọ́dọ̀ lọ.
Bóyá kò sùn lẹ̀.
Ọmọ tó ṣẹlẹ̀, tó ló bá kún ẹ̀ sùn, dábàá ti lọ, àmà jí ẹ.
Tó bá sùn.
E be like say na never ready.
Ọ̀gbẹ́ni, chill.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Ẹ gbọ́ nǹkan tí mò ń gbọ́ ni. Mo ń gbọ́ voice ara, she's calling my name. Ah ah. Àbẹ́tí mi ni.
Àìtí ẹ̀ ló máa.
Ṣé ẹ̀yin ò gbọ́ nǹkan tí mò ń gbọ́ ni? Ara ń pe orúkọ mi now, she's calling my name.
Guy, ṣó wa okay?
Eh? Of course I'm alright.
No, you are not. Oh, wa okay. Kí ló ṣe é tó ń bí ebi ẹni tó sick upstairs látọjọ́ iná?
Mi ò sick rárá, mo wà okay.
Oh, sick.
Ṣé ẹ̀yin ò gbọ́ nǹkan tí mò ń gbọ́?
Wọ́n sọ bí imagination lásán ni. Ah. Oh, mo mọ nǹkan tó ń ṣe. Káráyé má pa kádàrá ẹ̀dá, ara ń bẹ́ tí ò fẹ́ dá. Gbogbo ara tó bá fẹ́ dá ń bí so sí bíbí ni kò ti dá. Tá a bá lọ bá ti àpè ó rárá kankan wọ́n imagine.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ yín guys. Mi lọ sí kọ́mọ kankan mọ́.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi.
Ṣé o rí? Ṣé o ní trick tó fẹ́ máa lò fún wa? Tó lórí pé òun lòun wọ́n ti sọ pé tá a bá débẹ̀ náà, owó òun náà láti máa gbowó, kò fẹ́ fún wa lówó nìyẹn àbí? Kò possible. Àjọ máa lọ ní. Orí ẹni.
But ó sọ fún mi pé oúnjẹ ti ready sórí dining bí náà.
Daddy, Àmọ̀kẹ́ ló wá pè mí pé oúnjẹ ti ready. Òun ló wá bá mi nínú bedroom pé kí n lọ pè yín pé oúnjẹ ti ready now.
Kọ́lá.
Àmọ̀kẹ́! Ma! Àmọ̀kẹ́! Ma! Come here.
Àmọ̀kẹ́, ṣé bọ́lá oúnjẹ ti ready?
Bẹ́ẹ̀ni sà.
Ibo ló wà?
Àwọ̀ wà òun náà nìyí sà.
Níbí? Ok, màá sẹ̀ fún wa.
Mo lérò pé àǹtí Tọ́pẹ́ ló máa serve tẹ́lẹ̀.
Àná ìwọ ni. I'm okay. Are you okay?
Bẹ́ẹ̀ ni sà, mo ṣe rice, mo dẹ̀ sí omi ọbẹ̀. Fúnra mi ni mo gbé wá sórí tébù, mo ṣe é.
Níjọ́ lèmi àti ẹ di aláwàdà, níjọ́ lèmi àti ẹ dẹgbẹ́ ta de lérè pé kóúnjẹ má ready kó máa mú mi ṣeré kóúnjẹ ready. Are you okay at all?
You are not fine. Mi ò rò pé ó wà okay.
Ah ah. Ṣé kì í ṣe pé ó ti ní mental problem?
Ẹ wò Daddy, kò tí ẹ̀wọ̀n pé oúnjẹ wà nínú ilé rárá rárá. Ah ah.
Look at, ṣé oúnjẹ abọ́ tó oúnjẹ bá wà ń bẹ̀, ó máa dán báyìí, ó máa mọ́ báyìí. Kò sépo, kò sí anything bẹ́ẹ̀. Ah, ẹ gbà mí. Níjọ́ wo la bẹ̀rẹ̀ yẹn? Èmi pẹ̀lú ẹ. Look, between now and the next 20 minutes, mo fẹ́ róúnjẹ lórí tébìbí or else you are in trouble. Ah, rubbish wo nìyẹn?
Àmọ̀kẹ́, mo dẹ̀ máa ń sọ fún ẹ. Mi mọ̀ nǹkan tó fọpọ̀ lórí ẹ̀ ń ro at your age. You are still very young. Ah ah. Nínú owó tó rò kó ti serve wa, just go and prepare it. Kọ́kọ́ tí ń ṣàmọ̀kẹ́ o, kò fúnra sọ̀rọ̀ ara ẹ̀.
Sígbà tí ó ṣe pé bí ayé ń ṣe mí, àbí mi ò gbóúnjẹ síbẹ̀ ni? Mo gbóúnjẹ síbẹ̀ ṣe bí ìgbà mo ti bù ú. Bí láì ni mo kọ́ gbé lọ, mo dẹ̀ padà gbé kékeré. Ó máa ga o. Ayé burú jù láyọ̀ lọ o. Kí n dẹ̀ sóúnjẹ, kí n gbé sí dining kí n má bàa ń bẹ̀. Ìjọ kí ló wá lè gbóúnjẹ ní dining?
Ó wà surprise pẹ̀lú mi àbí? Èmi ni mò ń bẹ̀ ṣeré. It isn't your imagination.
Kí ni? What's that? Kí ló ṣe tó ń sáré kákàkiri? Ta ló ń lé ẹ?
Kò sí kankan, kò sí kankan.
Kò sí kankan, àbí kí ló gbé bọ̀ mi wá?
Ẹ má gbé bọ̀, ẹ má gbé bọ̀. Mo rí.
Kí ló rí?
Ẹ má wọrí.
Ẹ kí ló ṣe bèbí náà? Ó bá rí nǹkan wá dẹ́ sọ fún mi, ó mọ̀ pé mo ní bọ́m̀bí. Kó má yẹ pé àwọn èèyàn ti gbẹ̀yìn wọlé ni ẹ̀. Let me go and get my gun. Let me take my gun kí n clear wọn off. Clear wọn dànù.
Àmọ̀kẹ́ rèé o. Ẹnu òde ẹgbẹ́ ni tẹ ẹrọ dẹ́dẹ́ tẹ kan dúdú. Ẹ ń lọ sí party ni?
Rárá sà.
Ẹ lọ sí party?
Mi ò lọ party.
Ibo ló wá dà?
Mumsy mi pè mí láti ìlú wa. Wọ́n ní pé kí wọ́n máa ṣe hairdresser tí mò ń ṣe tẹ́lẹ̀.
Oh, I see. Mummy ẹ pè ẹ́. Ah, níjọ́ wo lẹ ti ń ròyìn? At least ó yẹ kó fún wa ní bí one month notice, so màá lè fi wẹ́lómi láti replace ẹ tó bá tiẹ̀ máa lọ.
Alẹ́ àná náà ni wọ́n pè mí.
Alẹ́ àná lẹ́dẹ̀ tí a fẹ́ máa lọ. At least mo rò pé ó yẹ kó fún mi ní bí one month notice, so màá lè wẹ́lómi láti replace ẹ kó tó lọ. Bóyá kó fún mi ní nọ́mbà wọn kémi bẹ́ẹ̀ pé wọ́n, bóyá kó fún wa ní like 2-3 days kó tó máa lọ.
Rárá sà, ẹ má pè wọ́n. Ó ti yọ ọlọ́pàá tèmi náà, mi ò ṣiṣẹ́ ń bímọ.
Ọkàn ẹ ti ṣí. Òkè iṣẹ́ òun ẹ̀ ṣe ń bímọ. Àbí mo ṣe ẹ ni?
Rárá o.
Àbí Tèmítọ́pẹ́ ló ṣe?
Wọ́n ṣe mí o, you are a good boss. Ẹ ṣe mí sir.
Well, oní right opinion, kò sí problem. Dúró kí n fún ẹ ní change kò fi wọ́n mọ́tò.
Ẹ má worry sir, ẹ má worry, ó dàbọ̀ sir.
Ìdùnnú ilé wa kò nìkan. Ìdùnnú ilé wa kò nìkan.
Rárá já, rárá já.
Ìdùnnú ilé wa kò nìkan. Ìdùnnú ilé wa kò nìkan. Ìrẹ́ làwa ń fẹ́. Ohun tí yóò fa ìlà ìlò lọ́dọ̀dẹ̀ wa ká máa lò dáríjì o.
Kí ló ṣe? Kí ló ṣe? What's wrong with you? Kí ló dé? Kí ló ṣẹlẹ̀, ọmọ mi? Kí ló ń lé ẹ?
Sister mi ní o, sister mi ló tún wá yọ sí mi ní bedroom.
Again? I think this is the high time láti jáde sọ̀rọ̀ yìí because racist style ní rí lọ́la yẹn, bóyá ká tọwọ́ lé bọ́, wọ́n á lè ṣàlàyé fún wa reason tó fi wá ń yọjú kó máa lọ. Ó ti dòkú, kì í ṣara wa mọ́, so a lè jẹ́ oní rest of mind, òun náà á lè lọ sùn pẹ̀lú rọrùn.
Daddy, Daddy, bóyá kí kúkú fún opportunity yẹn kí n jáwọ́ kan tí mo ṣe fún sister mi, bóyá máa stop láti máa yọ̀yọ̀ sí mi.
Kí daddy ní empty flash. Ọ̀gá, kí daddy má tiẹ̀ lè ní empty flash drive. This place is empty. Eh? Are you kidding me? Oh, so daddy never loved me. Eh? My five houses in Lekki for Ara. Eh? My two companies in Ibadan for Ara. My one company in Ojodu Berger for Temitope Enitan. Oh, just one. One. Ẹyọ kan péré lọ fún mi. Oh. Daddy dẹ̀ ṣe rí wọn ò sọ fún mi. Ah, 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 ah. I see. So this was a little secret.
Oh, Amy,
Yes, Daddy.
how are you? You welcome. Inú ilé ọpẹ́ díẹ̀ níbi tó lọ.
Ah, traffic yẹn ti pọ̀ jù. Ẹ wo, ó tẹ̀ sí rẹ̀ mí.
I know, I know. Lọ jẹun kó relax, ṣùgbọ́n enjoy yourselves.
All right, Daddy.
And of course, mo ti gbọ́n tó wí.
Okay, Daddy.
Oh, sister mi. Kí ni àti daddy jọ ń sọ tó ní ti gbọ́ nǹkan táwọn sọ?
You're so nosy. Ah ah. Ìwọ ló kàn ẹ́. It's our own little secret.
Really?
Yeah.
It's okay, no problem. No problem.
Ṣẹ́ wo gbẹ̀yìn o, àbẹ̀wò ohun tó fà kú wá.
Àṣẹ́nu ọmọ ẹ̀dá jìn gan ni o. Bọ́mọ alẹ́ ibì kan ò bá ìdàgbà. Ilẹ̀ máa ń tòrò ó. Àmọ́ tó bá dàgbà, àfògùn wá dọ̀dẹ̀ o. Ìgbẹ̀yìn máa rò ó.
Oh!
Oh, sorry. Daddy, I'm sorry. I'm sorry. Mi ò mọ̀ mọ́, Daddy.
Tèmítọ́pẹ́. Ẹni ìtàn. You killed my daughter, my only child. Oh, are you surprised? Ó surprise ẹ pé mo ní ọmọ kan ṣoṣo tí mo bí.
Daddy.
I am not your father.
Ah.
Good. Wọ́n ní bí ọmọdé bá kọyán àná, àgbà á fìtàn balẹ̀. You are not my daughter. Ó kì í ṣe ọmọ mi. Ó kì í ṣe ọmọ mi rárá. Ní nǹkan bíi 20 ọdún ó lé díẹ̀ sẹ́yìn ni mo rí ẹyẹ pẹ̀lú àwọn ènìyàn ní inú gọ́tà níbi tí àwọn tó ní ẹ tọ́jú ẹ sí. Tèmítọ́pẹ́ tí mò ń pè ẹ́, orúkọ tí wọ́n fi kọ́ ẹ lọ́rùn níjọ́ náà nìyẹn. Àánú abiyamọ ló ṣe mí. Àdá inú mi ìbá má ṣe irú tí mo ṣe. Àánú abiyamọ ṣe mí. A gbé ẹ lọ sí motherless home. Mo take necessary step. Gbogbo documentations tó yẹ kí n gbà lórí ẹ mo gbà. Mo gbà ti local government council, mo gbà ti state, mo gbà, mo write motherless home lórí pé mo fẹ́ adopt ẹ gẹ́gẹ́ bí ọmọ. And that is the more reason ni mo ṣe sọ ẹ́ ní ẹni ìtàn. Ẹni ìtàn tí àwọn ènìyàn ń pè ẹ́, èmi mo fún ẹ lórúkọ yẹn. Àṣé ọ̀rọ̀ àwọn àgbà ò ní lọ láì má ṣe. Wọ́n ní kò sí bí a ti ṣe lè ṣe bolo tí ò ní rún gbẹ. Ṣó ti wá rí báyìí wípé olóore ẹ gangan ló pa yẹn? O ò tiẹ̀ fi igi gún olóore, ó pa olóore ẹ pátápátá.
Ẹ má ṣe bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe kọ owó yẹn ni, you just have to change it. At least ká ló pé 60-40 is still okay, because this will destroy her. I know Temitope.
Ara, ìyẹn ò make sense. At least you know you are my only daughter.
And she is my sister.
Agreed. But n tí mo fẹ́ kó mọ̀ ni pé ó máa wà highly ridiculous nígbà tí mo bá ṣe will tí mo fún ọmọ mi gangan ní 60%, tí mo wá ń fún ọmọ tí mo gbà tọ́, àpò gbàgbé wípé Tèmítọ́pẹ́ mo gbà tọ́ ni.
No more, and you can't tell her.
Tí n bá wá ń fún ní 40%, ó máa wà so ridiculous.
Daddy, it's a bit too late to tell her. Ó ti dára wá. I see her as my sister. And I love her. Ẹ mọ bó ṣe mean sí mi.
Ara,
Sir.
you know I love you.
Yes, I know.
Though your wish is my command. But mo fẹ́ kó fún kínní ní good consideration. I want you to think twice.
Oh. Oh.
Tell me, kí ni mo ṣe fẹ́ forgive ẹ? Kí ni mo ṣe fẹ́ fi ẹ́ lẹ̀? Kí ni mo ṣe fẹ́ dáríjì ẹ́? Kí ni òkú ọ̀run ṣe fẹ́ dáríjì ẹ́?
Daddy, I'm sorry. Daddy, I'm sorry.
Don't ever tell me you are sorry.
Daddy, I'm sorry. Ṣé èṣù ni?
Shut up! Iṣẹ́ èṣù. And of course, the next statement tí mo expect látẹnu ẹnìyẹn, ó ti common.
Tóbìnrin bá ṣe mọ̀tàn á ní ìmọ̀ ṣe o. Tẹ bá ṣàbùrú tán, ẹ̀ níṣẹ́ èṣù. Jẹ́jẹ́ lè ṣú jókòó náà. Iṣẹ́ ọwọ́ ti ẹni kì í ṣe iṣẹ́ èṣù. Ó kọ́ mọ̀nà àmà pariwo. Bẹ́ẹ̀ náà ni ẹni tí ayọ̀ bá pa á níṣẹ́ ikú ni. Ikú ni. Kílẹ̀ bí ikú? Nínú ẹni tí ó mu ọtí àmúyó, tó mu ọtí àmúyíra, tó wá lọ jánà mọ́ mọ́tò lẹ́nu, táwọn ayé bá máa wí, wọn á ní ikú ni. Kí ni ẹ̀bi ikú nínú ẹni tó fi ìyàwó tiẹ̀ sílẹ̀ tó ń ṣe ṣìnà kiri, ó wá lu mágùn, wọn ní iṣẹ́ ikú ni? Ayọ̀ ní 90% ikú tó ń pààyàn, just 10% péré ní iṣẹ́ ikú. Ẹ ṣe bí a máa kígbe ayọ̀, káyé máa kígbe ikú all the time. Ikú kì í dédé pààyàn, ayọ̀ ni. Now, irú ìtiwọ̀ wá ṣe yìí, anything tó bá wá ṣẹlẹ̀ sí ẹ, ṣé wà níṣẹ́ ikú ni? Ayọ̀ ló pa ẹ́. Àmú ẹ kúrò nú ẹrọ̀fọ̀, mo dà ẹ́ pọ̀ mọ́mọ́tọ́, mo sọ ẹ́ dọmọ, òun gbègbè àlàáfíà, òun gbádùn. Èyí tó wá kú ẹ kù ní pé kó wá pa ẹ̀gbọ́n ẹ̀. Ok, ká tiẹ̀ wá gbà yìí pé ọmọ ìyá ọmọ bàbá lẹ́yìn méjèèjì, ṣé ìyẹn tó kópa náà nà ẹ̀ wípé irọ́ ni gbogbo tó ń rí.
I'm sorry. I love her so much.
Don't ever tell me I'm sorry.
I love her so much.
Ojú ọ̀run funfun nẹ́nẹ́, bó ṣe funfun tó dúdú wà níbẹ̀ o.
I'm sorry. I love her. Daddy,
Bọ́màlè ilé kan bá ìdàgbà kò kì í sí ọ̀nù tó ń bá wa dàgbà tán á di ìlà ìlò lójú wa. Ṣe bẹ́ẹ̀ ń rí fẹ́ bó ti rí bó ti rí ọ́. Ìdùnnú ilé wa kò nìkan. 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 Ìrẹ́ làwa ń fẹ́. Ohun tí yóò fa ìlà ìlò lọ́dọ̀dẹ̀ wa ká máa rí ọ. Dárí jọ. Ṣẹ̀mí kí n bí ẹ lóògùn rẹ̀. Bí ilé bá kan lẹ́bàá ò bá fẹ́ ní níbẹ̀ àkì í jábẹ́rẹ́. Báwo la ṣe fẹ́ mọ ọmọ lẹ láàmì ọmọ ọkọ? Àmọ́ ìwà wọn lẹ máa fi dá wọn mọ̀. Bó pẹ́ bóyá òdòdó tí yóò dàgbà débi kan àmọ́ tó fẹ́ràn. Kí la máa ti gbẹ̀ yìí sọ, ó sọ lọ́gbọ̀n mi kọ́ o. Ìdùnnú ilé wa kọ́ nìkan. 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 Ìrẹ́ làwa ń fẹ́. Ohun tí yóò fa ìlà ìlò lọ́dẹ̀dẹ̀ wa ká